Ọláyíwọlá òkú ọba Adéyẹmí. Iṣẹ́ làkọ̀dá máa pápọ́dà bàbá mi. Ọmọ kúrò lẹ́kùú, Ọláyíwọlá láàmì ìdí àkọ́dá ń dé. Àdúpẹ́ fọlọ́run ọba, Láyíwọlá lójú ayé, ó sì tún rí kí ìyàwó olú arábá ń bí. Gbogbo olú Ọ̀yọ́ ẹ̀kú ara fẹ́ra kú ọba Láyíwọlá, gbogbo ọmọ Yorùbá ní lápapọ̀. Ibi yòówù tẹ́ lè wà tẹ́ máa ń gbé. Ìjẹ́ nílé, ìjẹ́ nílọ́kọ ni, ìjẹ́ nílùú òyìnbó. Ẹ̀kú ara fẹ́ra kú ọba Láyíwọlá. Àtàndá mi láàyè yìí o. Láyíwọlá Lámìdí ọba Adéyẹmí. Mo kí ẹ kí ẹ ọmọ ẹni rere. Láyíwọlá Lámìdí ọba Adéyẹmí. Akí ẹ kí ẹ ọmọ ẹni rere. Ṣèyí Mákindé ọmọ olókùú àkọ́kọ́, His Excellency, mo kí yín. Ọmọ kú àdúró tí gbogbo ẹbí, àdúrà ẹ ti gbà o. Ẹni tó sọ fún ọ̀sẹ̀ o kò dàbí ẹni iṣẹ́ ìdílé mi. Ọláyíwọlá máa ti sọ̀rọ̀ gbogbo ayé. Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé,
Ṣèyí Mákindé.
Ó ṣe tó yẹ kó ṣe o.
Ṣèyí Mákindé.
Lójú Ọláyíwọlá lẹ́yìn àmọ̀dá iṣẹ́ ìdílé mi. Ọláyíwọlá máa ti sọ̀rọ̀ gbogbo ayé.
Gómìnà sọ pé ẹ ṣé o.
Ṣèyí Mákindé.
Gómìnà ọlọ́lá jùlọ onímọ̀ ẹ̀rọ Olúwaṣèyí Abíọ́dún Mákindé.
A kí wọn káàbọ̀ sí ìlú Ọ̀yọ́.
Wọ́n ń kí àwọn èèyàn káàkiri. Àníṣe èèyàn tó bá ti dé nífẹ̀ẹ́ sí
Ṣèyí Mákindé,
Ṣèyí Mákindé.
Ó ṣe tó yẹ kó ṣe o.
Ṣèyí Mákindé.
Lójú Ọláyíwọlá lẹ́yìn àmọ̀dá. Ó ṣe tó yẹ kó ṣe.
Ṣèyí Mákindé.
His Excellency, adúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ṣèyí Mákindé.
Adúpẹ́ lọ́wọ́ ẹ̀ o.
Ṣèyí Mákindé.
Mo ṣojúṣe Ọláyíwọlá Lámìdí.
Ṣèyí Mákindé.
Púpọ̀ nù gbà ẹ lè ṣàwàdà, ẹ lè ṣe àyẹpẹrẹ Adéyẹmí, ọba Adéyẹmí ò ní mind, àmọ́ níjọ́ tó bá ti ta sí ipò Aláàfin nìjáde. So ní táwọn èèyàn mọ̀ nípa rẹ̀ nìyẹn. O culture, àṣà, ìṣe àti ẹ̀sìn wa ló gbé lárugẹ jù. Ẹ̀kọ́ tá a kọ́kọ́ nìyẹn. Thank you very much.
Mo ti káàkiri ayé púpọ̀, mo wá rí pé èyí tí rí ibi tí wọ́n ti ṣe irú eléyìí fún ọba kan rí.
Allahu Akbar.
Ẹ gbọ́lọ́run tóbi dáadáa.
Allahu Akbar.
Ọlọ́run ó san gómìnà wa lẹ́san rẹ̀ o.
Àmín.
Ìlú ò ní bàjẹ́ lórí yín o. Ọpẹ́ ẹlẹ́ẹ̀kejì, bàbá tá a torí ẹ̀ wá lónìí àti gbogbo ń tọ́ tara wọn jáde. A máa dúpẹ́ Ọlọ́run.
Alhamdulillah.
Tá a gbọ́ pé bàbá kú sẹ́yìn odi, bàbá ò sì kú sínú plane, bàbá ò kú sínú ọkọ̀ ojú omi pọ́n pé wọn ò rókú ẹ̀. Wọn ò dájọ́ fẹ́ fi ọwọ́ bàbá sẹ́yìn, wọn ò káwọ́ bàbá síwájú. Wọ́n wá lò gbèsè ayé tẹ́lòmíì lò tí fi kú láyé tí ó sì gbé nǹkan ṣe. Wọ́n lò lórí oyè wọn. Ọlọ́run sì jẹ́ ó bàjẹ́ àti gbòkègbodò.
Ọlọ́run ọba ó wá ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n kú sọ́wọ́ ọmọ, wọ́n kú sọ́wọ́ ẹbí, wọ́n kú sínú iyì àtẹ̀yẹ wọn. Ilẹ̀ máa tẹ̀sí o.
Àmín.
Ọlọ́run kọ́ wọlé Ànábì wa Muhammad. Àwa náà la jẹ́ mùsùlùmí, kọ́lọ́ mọ́ padà lẹ́yìn wa.
Àmín.
Àtàwọn ẹlẹ́sìn yòókù náà.
Àmín.
Ọlọ́run kó dúró tì wá. Inú mi dùn fẹ́ni tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó ní bàbá wa tí wọ́n jẹ́ aṣojú CAN ká máa bọ̀ wá sòsí. Ó wá fẹ́ pe ẹlẹ́ẹ̀kẹta, ó ní àṣà òrìṣà, àṣà ní ìyẹn kì í ṣẹ̀sìn. Islam àti Christianity àti àṣà, gbogbo yín náà lèmi ṣàdúrà fún. Ọlọ́run ọba yóò gba àbọ̀ wa o. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Allahumma salli wa sallim salatan la tu'addu wa la turaddu.
Àmín.
Wa la ya'lamu ahadun fadailaha illa anta.
Àmín.
Ya man sifatuhu qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad.
Wípé bí gómìnà bá ṣe ẹ̀yẹ yìí fún ọba pàtàkì yìí ní ilẹ̀ Yorùbá, a nílé ẹjọ́ tá a mú wọn lọ. Ṣùgbọ́n wọ́n fi ọlá fún ẹni tí ọlá ṣe tirẹ̀. A dúpẹ́ fún ọgbẹ́ yìí ní orúkọ Jésù Kristi Olúwa gba ọpẹ́ wa. A gbàdúrà yìí pé bí gómìnà ṣe ń ṣe ẹ̀yẹ yìí kìí ṣe fún ọba ìlú yìí nìkan, fún àwa Yorùbá àti ọmọ ìlú yìí, níbikíbi tí gómìnà bá lọ, kó máa bá ẹ̀yẹ pàdé, kó máa bá iyì pàdé lórúkọ Jésù Kristi. Gbogbo ibi tẹ́ ẹ ti níyì ẹ̀ ní tẹ́ńbẹ́. Ọlọ́run ìyè àti agbára wa, ẹ̀mí màá ṣe màá ṣe lórúkọ Jésù máa yọ̀ǹda ẹ̀ fún wọn. Ìpínlẹ̀ Ọ̀yọ́, Olúwa gbèrò iwájú iwájú ní kí ọ̀pẹ́ bìtì ìpínlẹ̀ Èkó máa rí sí. Gbogbo ẹ̀yin tẹ́ wá mẹ́tò ẹ̀ lónìí lórúkọ Jésù, ẹ̀ ní kábàámọ̀ pẹ́ wa. Ayọ̀ tẹ́ fi débí, ayọ̀ lẹ́yìn padà lórúkọ Jésù Kristi. Mo gbàdúrà, ẹ̀ ní rí ìpàgìdò. Ọlọ́run ìyè àti agbára wa, nígbà tí àwọn èèyàn rẹ ọmọ wẹ̀jẹ̀ mẹ̀wẹ̀mú bíi lónìí, má jẹ́ kó gbòdì lọ lára wọn. Ògo ni forúkọ Olúwa ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Praise the Lord. Ní báyìí, ó kan àwọn olórìṣà ẹ̀sìn ìbílẹ̀.
Tí wọ́n fi sílẹ̀ bẹ̀rẹ̀ lórí ìlú, ilé, ilẹ̀ àti ohun tí ń mí àti etí mi, ìkankan ò ní bàjẹ́ lẹ́yìn wọn.
Àṣẹ bẹ́ẹ̀. Àṣẹ bẹ́ẹ̀.
Tí ìkankan ò bá wá bàjẹ́ lẹ́yìn wọn, a wá fi pàtàkì ìpínlẹ̀ Ọ̀yọ́ a fi lé Olódùmarè lọ́wọ́, kí Olódùmarè kó máa bá wa kó sí àwọn aṣíwájú wa nínú bí wọ́n ṣe ń ṣe, bí wọ́n ṣe ń ṣe yìí, inú wa máa ń dùn. Ẹlẹ́dàá ò ní jẹ́ ó di ìbànújẹ́ fún wa.
Àṣẹ bẹ́ẹ̀.
Ọgbọ́n àti òye tí Olódùmarè fi fún wọn tí wọ́n fi ń tò, nítorí ọjọ́ tí èmi ti dé orí ilẹ̀ ó pẹ́ díẹ̀, n ò gbọ́ nínú ìtàn pé irú ayẹyẹ báyìí ó ti wáyé rí lẹ́yìn ikú ọba kankan. Òye tí wọ́n wá wò àti ìmọ̀ tí wọ́n ní tí wọ́n fi gbé èyí kalẹ̀, tí ó tún jẹ́ ìtàn tuntun fún ìlú Ọ̀yọ́ àti fún ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀, rúmọlẹ̀ igba mọlẹ̀, wọn ò ní padà lẹ́yìn wọn o.
Àṣẹ bẹ́ẹ̀.
Wọ́n kọ́ wọn mọ̀ ọ́n ṣe ju bí wọ́n ṣe ń ṣe yìí lọ.
Àṣẹ bẹ́ẹ̀.
Nítorí bí a ṣe ń gbọ́ wípé ẹni wọ́n mọ̀ ọ́n ṣe là á pé mọ̀ ń so mọ́ wẹ́yìn, bọ́ ọba wẹ́yìn ó rí wa, àwọn èèyàn ló wò tó rí lẹ́yìn o. Bí wọ́n ṣe ní ọmọ nsó, wọn ò ní padà lẹ́yìn rẹ̀.
Àṣẹ bẹ́ẹ̀.
Ìkun ajá ní san ní ìkun èèyàn sùn, wọn ò ní fi ìkun èèyàn ṣe aláìrí wọn lẹ́yìn rẹ̀ mọ́.
Àṣẹ bẹ́ẹ̀. Àṣẹ bẹ́ẹ̀.
Ọlọ́lá wa jùlọ, gómìnà wa Ṣèyí Mákindé, àwa tó ń bẹ Olódùmarè kí ó fún yín ní ipá àti agbára láti lè ṣe ìbéèrè àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ èyí tí bàbá wa ikú bàbá yèyé tí wọ́n fi ìwé ìránnilétí ránṣẹ́ sí yín. Wọ́n jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n múwèé náà wá. Ó di ọjọ́ kẹwàá tá a múwèé wá ní bàbá wa jà. Ẹ dákun, ẹ ṣèlérí ní ọjọ́ kẹta tẹ wá bá wa láàfin pé gbogbo ohun tí bàbá béèrè, ẹ ní gbàgbé láti ṣe ọ̀kan kan ká máa rán yín létí.
Mi fi àsìkò yìí rán yín létí, rúnmọlẹ̀ igbamọlẹ̀ wọ́n pẹ̀lú yín o.
Àṣẹ bẹ́ẹ̀.
Ẹ gbọ́ ìbéèrè wa, ẹ sì lè mú ṣẹ, ẹ̀mí yín ó gùn níbẹ̀, ẹ lè ṣe ohun tí ìlú fẹ́ àti tí bàbá wa tí wọ́n wájà tí wọ́n béèrè lọ́wọ́ yín. Rúnmọlẹ̀ igbamọlẹ̀ wọ́n ṣe àtìlẹ́yìn fún.
I'd like to invite the trio that has been doing awesomely well in Yoruba. Alhaji Oriyomi Hamzat, our own Ẹ̀dùn owó.
Bàbá wa sọ ní Yorùbá.
One and only ìmọ̀, àwọn náà wà níbí. Tó lórúkọ gómìnà wa ọlọ́lá jùlọ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, at this juncture I'd like to hand over. Ó yá, ẹ gbà á.
Ọ̀rọ̀ ṣe kí orúkọ pọ̀ ń bí àdẹ gbọ́dọ̀ ṣe lọ́lọ́gbọ̀nrán dandan kí ó má di pé yóò fà ńlẹ̀, a máa ṣe díẹ̀díẹ̀, á dẹ̀ máa fi tì.
Bóyá ká kó gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ papọ̀. Ká kí wọn wípé wọ́n ṣeun gan ni, wọ́n káàbọ̀ sílùú Ọ̀yọ́.
Àfi gómìnà kí gbogbo ọmọ ìgbìmọ̀ aláṣẹ ìpínlẹ̀ Ọ̀yọ́.
Àwa fi akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́.
Omi tuntun.
Àwa fi akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, arábìnrin Adébáwò Olúbáwò Adéọ̀sùn, wípé kí wọ́n wá sọ ọ̀rọ̀ ìkíni káàbọ̀ lórúkọ àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ tìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́.
Kọ̀sọ́ba tí ọ̀dà ìjòyè burúkú ní bàájẹ́ bí Ṣèyí Mákindé ti ń ṣe yìí, á ti mọ̀ páwọn tí wọ́n jọ ń ṣèjọba ẹni rí ni wọ́n ni.
Gómìnà bá tẹ̀lé bíbí ẹ̀ka
Sí, the Executive Governor of Oyo State, Governor Oluseyi Abiodun Makinde, I'd like to please seek your approval and permission to stand on all the already established protocol and give a welcome address in this very special and glorious occasion. It is with pleasure that I welcome you all to this unique event which was put together to celebrate the illustrious life of our departed. Prepared himself for that great assignment. As we can all see, nature did the rest for him and was chosen as the Alaafin on November 18, 1970. While he had the weight of the Alaafin stool thrust on his shoulders at a young age, he carried on with this task with incredible poise and gait, stealing the shows in many of the public events he attended. It did not come as a surprise that he, in no time, emerged the repository of Yoruba traditional history. Alaafin Adeyemi III was an avid reader who was always in ultimate search of knowledge. He was also a king who never lost sight of the sense of history that birthed the stool he sat upon. His actions always depicted him as one who was ruling not just Oyo town, but Oyo Empire, as exemplified by his ancestors, whose realm of authority as administrators of the famous Oyo Empire extended beyond what is currently known as the Nigerian nation. He carried himself as one monarch who was responsible for the welfare and well-being of the Yoruba people anywhere they may be found and the Yoruba nation. In this wise, Alaafin Adeyemi III never shielded away from making public comments on issues he believed could discomfort his people at any point in time. He was a monarch who consistently blessed the government with quality advice on all issues. The flows from his richly endowed wealth of experience became legendary. And in one breath, one can say that Oba Adeyemi spoke truth to power without reservations and was passionate about growth and development of Yoruba people. He was always turning up with invaluable contributions on every aspect of our administration's four-point service agenda, which encapsulates health, security, education, and expanding our economy, using agribusiness value chain and infrastructural development, through which this administration is lifting Oyo State from poverty to prosperity. As a believer in the state police, he was also full of praises for the administration when we launched Amotekun Corps. Until he breathed his last, he was always guiding the operatives and advising the government on the way forward.
What more shall we say about this great monarch who sat on the throne of his forebearers for more than 50 years, other than to urge us all to appreciate his invaluable contributions to the development of our state and celebrate his lifetime? As we gather here to bid him farewell, let us admonish the Oyomesi, the Adeyemi family, and the people of Oyo Town, as well as Yorubas across the globe, to take heart on the transition of this great king. Let us take solace in the fact that he has not only been called home to join his ancestors after impressively delivering on the assignment he was given, indeed, he's leaving these shores and going home in a blaze of glory. We will continue to celebrate your unforgettable contributions to the development of our people as we pray that the Almighty God receives the soul of our great King to eternal rest. Please continue to rest peacefully in the bosom of your Maker, Iku Baba Yeye. Thank you.
Ẹ bá wa.
1938. After his Quranic education in Iseyin, he attended Obalende Modern School and later Tinubu Methodist School before proceeding to St. Gregory's College, Obalende, Lagos for his secondary school education. The young Adeyemi wanted to study law because of his flair for the English language, coupled with a good retentive memory and ability to remember dates and people. But that dream was truncated when his father, Oba Adeniran Adeyemi II, died on February 14, 1960, 2 days to his planned trip abroad to study law. Never a man to give up, this man of wit and will opt for a job at the Royal Exchange Assurance, Marina, Lagos. His skill in English language paid off at the Royal Exchange Assurance, and he was promoted to the specialist area of obligatory facultative insurance and internal memo drafting. He earned good salary, but his father gave strict instructions that he must invest every penny he earned. He attended many courses both at home and abroad. Despite the fact that he had surpassed his dream, he made the best of every situation fate presented to him. He wrote numerous articles in newspapers about himself and his experience under his pseudonyms, one of which was titled "I Shall Be Great" in 1968. A year later, he wrote an article titled "I Shall Be the Next Alaafin." His poetic articles that he will be great and be the next Alaafin of Oyo manifested when he was chosen as one of the 11 princes presented to vie for the vacant stool of the Alaafin of Oyo Empire in 1968. He won on the three different occasions the contest took place to emerge the winner on November 18, 1970. He was presented with the staff of office as the Alaafin of Oyo at his coronation ceremony at Durbar Stadium, Oyo, before thousands of witnesses from all walks of life, including the then military governor of Western State, Colonel, now retired and late General Adeyinka Adebayo. Oba Adeyemi was one of Africa's most powerful and most influential royal fathers. We gladly took his visitors and guests on an exploratory voyage of history. His royal journey was garnished with a huge responsibility to protect, to defend, and protect the cherished values of Yoruba customs and tradition with vibe and vigor. Like his predecessor, Oba Adeyemi lived a life of service to the Yoruba race and humanity. He worked with all governments in Oyo State, beginning with the late General Adeyinka Adebayo, 1971, to the present government of Engineer Oluseyi Makinde. In appreciation of his sterling contributions to the nation, the federal government honored him with the National Honor of Commander of the Order of the Federal Republic, CFR, in 1979. He was appointed the pioneer Chancellor of the University of Sokoto, now Usman Danfodio University, Sokoto, where he served for an unprecedented three terms of 4 years each. The Afe Babalola University, Ado Ekiti, in appreciation of his contribution and achievement, honored him with the degree of Doctors of Letters, LLD, honoris causa. His love for education remained legendary. Oba Adeyemi's journey was not entirely on a smooth path. He rode on the high stormy sea, sunburnt mountains, and at numerous times on rocky hills. But his dreams and determination for success Drove him to heed the cause of the gods. Ọba Adeyemi, a peacemaker, received the Distinguished Award of Honor of Senior Advocate of Peace, SAP, in 2014 at the United Nations Plaza, New York, 2014. His Imperial Majesty is the current Chancellor of the University of Maiduguri in Borno State, Chancellor, Christian University, Abeokuta, Ogun State. He is also the Pro Chancellor, Christian University of Ghana, Sierra Leone, and South Korea. Ọba Adeyemi was a prolific writer, debater, historian of uncommon ability, and a captivating public speaker who ruled for 52 years with wisdom and tact. His reign was peaceful and was marked with the growth of Oyo Kingdom. Ọba Adeyemi, who departed on the 24th of April 2022, led an exemplary family life. He was predeceased by his Olori. He was blessed with many children, grandchildren, and great-grandchildren. Ọba Dr. Lamidi Olaiwola Atanda Adeyemi III, CFR, the Alaafin of Oyo, was a worthy exemplar of royal leadership in Africa and brought glory to Oyo State and Nigeria. He will be missed by Oyo State Traditional Council, the Oyo State, the Oyomesi, his immediate family, the people of Oyo Kingdom, and the entire Yoruba race.
Ẹ bá wọn pàtẹ́wọ́ fún àrẹ̀mọ ikú bàbá yèyé. Bí ìtàn ìgbésí ayé bàbá ṣe lọ sí, òun náà ni wọ́n ti kà fún wa yẹn.
Pẹ̀lú bí a ṣe ń kí gbogbo àwọn lọ́balọ́ba káàkiri ilẹ̀ káàárọ̀ láti wá ṣe ẹ̀yẹ ìkẹyìn fún Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Lámídì Àtàndá Adéyẹmí. Bákan náà, ó ní à ń kí gbogbo àwọn Ọ̀yọ́mèsì pátápátá, bẹ̀rẹ̀ látọrí bàbá wa Báṣọ̀run Yusuf Akínadé. Ẹkú wo aláfẹ́rakù, akó àṣẹ̀yìndé o.
Àfi Báṣọ̀run, àfi kí gbogbo Ọ̀yọ́mèsì, àti gbogbo orí adé ọrùn lẹ̀kẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo ìlú, kí àyọlò súnmọ́ bí o, àyọlò kó súnmọ́ bí, kí àyọlò kó súnmọ́ bí, àyọlò dà, kí àyọlò kó súnmọ́ bí.
Ó fi tó yín létí wípé gbogbo bí a ṣe ń ṣe ètò yìí, ó ní àwọn èèyàn ń wò ó ketekete tí wọ́n sì ń gbọ́ lórí.
Ẹni kábíyèsí ọ̀kì ìṣà. Ọba Kàyí Oyèlẹ́yìn Àyìnlá Adé. Ìlú gbẹ̀mí dẹ́kọ̀ àkọ́kọ́.
Bá máa ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n gbà mo ní mo ta kò ó, wọ́n wá sọ fún mi pé ah, ọgbọ́n ti sùn, ojú ti la, bí wọ́n ti ń ṣe fárágbá tí wọ́n ń ṣe fáláwo, bó wà ní tàláàfin. A sì gbà òun náà dẹ̀ ní adúpẹ́. Gbogbo ẹni tó wá bí òun la ṣàdúrà fún. Wọ́n wá bí pẹ̀lú ayọ̀, ìpadà sí lọ ilé wọn kò ní bọ́ nira, ojú ọ̀dẹ̀ ní tíà. A sì ní gbọ́ ẹlẹ́mà ikú ẹlẹ́mà sọ wa báyìí lágbára Ọlọ́run, yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀. Ìpínlẹ̀ yóò ní bàjẹ́ o.
Oyèwálé Ọláyẹjú Ibàsàmù tìlú Ọ̀yọ́, Ọ̀yọ́ Empire. Ọba dáadáa la ní, ọba dáadáa la ní tó máa ń tọ́jú ọmọké, máa ń tọ́jú àgbàlagbà, máa ń tọ́jú ọba. Irú òní ìtọ́ba yẹ pé òun lọ́wọ́ sóde, gbogbo ọba tó wá ń bí ní ọ̀yà ni ó fún ní owó, ni ó tọ́jú owó ńláńlá. Ọlọ́run ló mọ iye, ó lé ní 200 300 tálàfin ọmọ ọlọ́mọ tó tọ́ ní yunifásitì jáde. Bẹ́ẹ̀ láti mọ̀ èmi yìí gan, Aláàfin ti mú mi lọ sáré London bí ẹ̀ẹ̀mejì. Tó ẹ̀yin dáadáa ni ìlú Ọ̀yọ́ sì dáa, ọba tó dáa tí a gbádùn ọba ni. Ọlọ́run yẹn rú ẹ̀ fún wa sí i. Ó ìtọ́jú ọmọ, ó tọ́jú ìlú. Ẹ̀yin náà wò ẹ̀wọ̀n tí ń ṣẹlẹ̀. Kò sì sí gómìnà kan tó máa jẹ tí ò ní lọ́wọ́ sí i, kò sí ààrẹ kan tó máa jẹ tí ò ní lọ́wọ́ sí i fún 52 years tó lò lárí òye. Ìyẹn dáadáa ni o. Ọmọlúwàbí Mákindé, adúpẹ́ lọ́wọ́ gbogbo aráàlú láti bí 40 ọjọ́ tá a ti bẹ̀rẹ̀ náwó kábíyèsí tí wọ́n sì gbá kùrùkùjà àtọ̀yìn lọ́jà ni àti gbogbo wọn ni àti gbogbo oníṣẹ́ ọwọ́ ni àtijọba ni wọ́n bá ní gbé gbogbo ń tà ń ṣe pẹ̀lẹ́.
Èmi gẹ́gẹ́ bí olórí kan ìyálọ́jà gbogbo ilẹ̀ Ọ̀yọ́, orúkọ mi ni Alhaja Chief Mrs Adépéjú Bákàrè, tí à ń ṣe ìsẹ̀yìndé bàbá wa ikú bàbá yèyé, kábíyèsí ikú bàbá yèyé Aláàfin tilẹ̀ Ọ̀yọ́.
Ọba dáadáa ni, ọba tó láàánú èèyàn tí wọ́n sì wọ́n ń kóyàn mọ́ra, tí wọ́n sì fẹ́ kí ìyà jẹ nìkankan ni bàbá wa ikú bàbá yèyé. Especially obìnrin, wọ́n fẹ́ kí ìyà ó jẹ obìnrin pẹ́ẹ́pẹ́. Tí ẹ̀ ń bá sunkún wọnú ilé bàbá wa Aláàfin ikú bàbá yèyé nígbà ayé wọn, ẹ̀rín ní òrìn jáde kúrò ńbẹ̀. Èèyàn dáadáa ni bàbá wa Aláàfin ikú bàbá, torí bàbá tèmi náà jẹ́, bàbá ìyá mi ni Aláàfin wa jẹ́, Aláàfin ikú bàbá yèyé. Kábíyèsí, kọ́lọ́n jẹ́ kí ẹ̀yìn kó dáa, kó mọ́ bẹ́yìn wọn jẹ́, kí ìlú Ọ̀yọ́ kọ́lọ́n mọ́jọ́ dàrú, Ọ̀yọ́ State kọ́lọ́n mọ́jọ́ bàjẹ́ lẹ́yìn ikú wọn, kò ní bàjẹ́.
Ẹkújọ́ mẹ́ta wà. Ẹkújọ́ mẹ́ta mú bọ̀ wá kí.
Èèyàn bá láyé ọ̀rọ̀ lọ́tọ̀ mi. Èèyàn bá ní sáyé ká. Ọmọ Bàṣírù mi. Olórí. Ṣé ni yóò? Gbogbo ilé kú ẹ̀ kú ó ti ṣì tọmọ yìí.
Bàbá dáadáa ni wọ́n sí mi, bàbá mi dáadáa ni wọ́n. Èèyàn dáadáa ni wọ́n. Èèyàn ò lè mọ béèyàn ṣe bá ròyìn wọn, aláàánú, ẹni tó kóyàn mọ́ra tí kì í gbàgbé àná. Ọlọ́run á foríjì wọn, èèyàn dáadáa ni wọ́n.
N tí kú wọn hold bí wọ́n ṣe kú yìí, nǹkan tó wúwo lọ́kàn wa ni. Tọ́tí bá dá lójú everybody, ó ń kálukú á máa lọlé lọ máa regret tiẹ̀ pé, ah, ẹsẹ̀ ni bàbá yìí ti kàn mí, ọwọ́ ló ti kàn mí, orí ló ti kàn mí, ikùn ló ti kàn mí. Ó ń kálukú á lọ máa regret tiẹ̀. Kò sẹ́ni tí bàbá yìí ò touch life ẹ̀ kó tó di pó lọ. So daddy, ikú wọn is just a great loss to every one of us, to everybody in Oyo town, Oyo State, and the whole Nigeria and the whole world. Yes, I can say that and say that again. Well, gbogbo ala máa ń bẹ̀rù bẹ́ẹ̀ lọ́hùn pé kọ́mọ rere gbẹ̀yìn wa. Lẹ́ni ó yẹ wá, ó dẹ̀ yẹ everybody. Ọmọ ti gbẹ̀yìn bàbá. Ibi táwọn náà wà báyìí báyìí, àwọn náà rí i pé yes, ọmọ gbẹ̀yìn àwọn. Kọ́lọ́n bá ń ṣe bẹ̀ nílẹ̀ rí fún wọn. Because daddy yẹn tó wúwo lọ́kàn everybody ni. He really really touch everybody. Gbogbo wa ò lack anywhere tọmọ Ọ̀yọ́ bá ti dé, ọlá daddy náà máa ń rò mọ́ wa lára. Wọn bẹ̀rù Ọ̀yọ́ as a whole, bẹ̀ wọ́n bẹ̀rù daddy mọ́ wa lára. So that is just it. Thank you so much. Yeah, you're welcome. Yeah.
The Alaafin of Oyo, late Iku Baba Yeye, Olariola Atondami Adeyemi the Third. And he was such a great man, a father to all. He never discriminated anybody. He never looked down on anybody. He was always ready to help. He taught us how to always give a helping hand to others, whether they're related to you or they are not. And I miss him so much. To me, it's like he's not gone anywhere. To me, it's like he traveled. And I know that one day, someday, we'll still meet again. And I wish him peace wherever he is. He should rest in peace, because he's a peaceful man and a father to all, a lovable father. He wasn't just a king. He was a king to everybody. He loves giving people food, loves people around him dancing and laughing. I don't know what more to say. He was a phenomenal father to all.
So how do you feel today, ma? How do you feel?
How do I feel? Of course, I shouldn't feel happy, but I know that one day we all will go and meet our Creator. So I wish him, he lived a very great life. He lived a life I would want and I wish to live. So may he continue to rest in peace, inshallah. Amen.
Lẹ́ẹ̀kẹ́lẹ́ lórí ìjà, bọ́jà lọ́dẹ́kùn, ìgbà bàtà. Táwọn ní màmá kò nígbà láyé ìgìdá ìkúdó ikú gbẹ̀ni rẹ̀ pàmò wá lọ́wọ́ gbò àtàdá dìde. Táwọn ọlọ́dì dìde.
Lẹ́yìn ìwà ìjọba ewé ní ààrẹ òkú abala ti àgbà. Ọmọ kútíkù ò gbọdọ̀ pa àrùn táwọn ò gbọdọ̀ ṣe òwò tó fò ò gbọdọ̀ ṣe bàbá wọn àkóbá ilé àdábà òde àdábà ilé àkóbá òde. Ikú tí pọmọ tí bàbá dúpẹ́ àrùn tí sọmọ tí ìyá ò gbọdọ̀ ṣe ní Àtàndá Aláàfin Ọ̀yọ́ ọ̀rí àpagbé o. Ẹni lẹ́wà lábá pa àpagbé torí bí Ọya bá pa ní àpagbé, Ṣọ̀pọ̀nná pa ní àpagbé, Ṣàngó pa ní àpagbé, Ògún pa ní àpagbé, ẹni lẹ́wà látàndá bá pa àpagbé ni àbàjá wọ́pọ̀ ẹni lè ní kọ́ lábàjá yá lọlé Ọ̀yọ́ dùn yẹn dọ̀dún lálàáfin Ọ̀yọ́ kúkú jó ìbí Aláàfin Ọ̀yọ́ gbogbo àkóso bàbá Mojoyin ọlá Ọ̀yọ́ bíi méjì ọmọ tẹ̀là àtọmọdọ́mọ tẹ̀là tí ìjọba lóde Ọ̀yọ́ jọ sí Àtàndá Aláàfin Ọ̀yọ́ ọmọ mọ pé Aláàfin òní bí wọn kọ́mọ wọlọ́ ọlọ́lá kiri ọmọ Ọ̀yọ́ bíyàn kọ́lọ́rẹ́ sàṣìgbà àṣìgbà ló wọ́n bòde Ọ̀yọ́ jẹ́ àjíṣe bí Ọ̀yọ́ làárí ìran bàbá Adéyẹmí ẹsẹ̀ bí ìbàbẹ̀ nìkọ̀ọ̀kan ọmọ ọmọ Abíọ́dún tó bímọ mẹ́ta mẹ́ta ọ̀hún sì jọba ládìgbòlú ọba ọ̀yà àtìbá ọba Adéyẹmí bàbá Àtàndá ló sì kẹta bàbá tó bí Láìwọlá Àtàndá tó jọba tí gbogbo Ọ̀yọ́ ń dùn yòǹgbàyòǹgbà owó lè kó ní ara Ọ̀yọ́ lọ́lọ́ba owó lè kó ní
Ará Ọ̀yọ́ ló lọ́ba. Ará Ọ̀yọ́ ló lọ́ba.
ara Ọ̀yọ́ o
Ará Ọ̀yọ́ ló lọ́ba.
owó lè kó ní o.
Ará Ọ̀yọ́ ló lọ́ba.
Ẹni ó bá ṣe wọn ẹjẹ́ sọ pé ṣe o Ṣèyí ọmọ Mákindé o ó ṣe mo dúpẹ́ ọkú àìlú ti ìwà bá mi Abíọ́dún o ọmọ Mákindé ikú òní lè gbà wá lọ́wọ́ àwa lágbára Ọlọ́run ọba ìlàyé aláwùrà bí Ọlọ́run ẹni jẹ́ kọ́ ọkànjú kú olójì ara òjé tó ní ìpẹ́tù. Ọkùnrin òkò ìlà.
Ọmọ Ọlátúnbọ̀sún o, ibi ọba tí wà ọmọ ń gbọ́. Lọ́wọ́ máa rí bí ògbó lókun, máa gbé igbá lọ́dà lọ́dà yóò. Ẹ wá wẹ̀sẹ̀ yìí Mákindé bó ṣe ń tẹ̀yìn bàbá rẹ̀ ṣe. Ọmọ kan bí ẹgbàgbé ìjẹni tó kú lójú ọmọ tí mo ní gbogbo rẹ̀ dájá. Máa gbé ọmọ búnibúni àbẹ̀gún wọn ti wọ́n ti. Ọmọ rí ni àtẹ̀yìnwó gẹ̀gẹ̀ gbọ̀yẹ̀gẹ̀. Òsánú ní ọ̀gbà lọ. Ẹni ò ní sọ̀rọ̀ fẹ́ni tí ọ̀fẹ́ ràn mí pín.
Ọmọ Mákindé o, bí Mákindé ọlọ́wọ́ o, mo ní ẹ̀yìn kábí mọ́lódé òjé lélẹ̀ bàbá yìí. Ètò ọ̀sẹ̀ ìpàkùnrin òkò lé bàbá tó bí ọlọ́mọ ìràwọ̀ kan ti rẹ̀ lẹ̀. Obìnrin ọ̀sà eégún ni ó kọyìn ní gbogbo lé iyemẹtu. Pàkátí ń bẹ níbẹ̀ ni ó rà wá. Ìyá gẹ́là òjé ni ó fọkọ ẹyẹ náà wà náà lé. Pété ajá ni wọ́n ọmọ apájá fún aláwọ̀ jẹ tó etu tó kú àjánú ọmọ ọtí bí òjò. Pé ó mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní bàbá wọn bá nínú ìṣọ̀ níjọ́ yẹn àkọ́kọ́ wọ́n bá dẹ ẹ̀kejì ẹ bá bàgbà ẹ̀kẹta òun wọ́n kò jẹ́ èyí tí wọ́n bá dẹ nínú rẹ̀ òní wọ́n fún olóòtú lòdì fi jẹ́wọ́ rẹ̀ sà ìyẹn ní bẹ́lẹ̀ kò pọ́n. Tó pẹ̀lú tó kú àjà náà máa rọ́ọ̀kì wẹ̀ bí odò.
Ẹ ṣe gan, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣe àjọbí ewé bàbá wa Sùlẹ́mà ìlara àjọbí ewé. Ẹ ṣé gan, ẹ ṣé gan, thank you, thank you, thank you, thank you. Ẹ ṣé o gan, kábíyèsí o.
Ẹ ṣeun nígbà tí wọ́n Òjẹ́ Ìpẹ̀tù.
Wọ́n pè tí ẹ ṣé o. Ọmọ ọlọ́run àti gbogbo ìjẹ́rù.
Ọba Sunday Oyèdìran.
Ayọ̀lò a nílò ẹ báyìí o, Ayọ̀lò, Ayọ̀lò abẹ́rẹ́ lórí stage ní báyìí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ̀yin eléré ìbílẹ̀, ṣe gan ni o. Gómìnà ní ká ẹ dá dúró.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Gómìnà ní ká ẹ dá dúró, ẹ ṣé o.
Ẹ ṣeun. Your Excellency will proceed with the event for today. At this juncture, we'll listen to the music documentary. It will be coming to us live from three different points around here. One, two, three. The music documentary.
At the count of three, please let's roll.
Gbogbo Ọ̀yọ́ náà sì ń dúpẹ́, gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ń dúpẹ́.
Wọ́n sì ń bá ìyẹn bọ̀ lápò ni.
Máyégún ti ń lọ kí gómìnà, wọ́n ti ń lọ sọ́dọ̀ gómìnà.
Ẹ tí ì gbọ́ nǹkan kan. Your Excellency, we proceed.
Àgbà oyè Lámídì Fágbèmí, wọ́n máa bọ̀ níwájú láti wá sọ ọ̀rọ̀ ẹ̀yẹ, ọ̀rọ̀ ìpọ́nlé nípa ikú bàbá yèyé, ọmọ ogun tí kò lè pa, ọmọ àrùn tárùnkárùn ò lè ṣe. Bíṣọ̀bù àgbà Lawrence Sọ̀dà Ayọ̀ Ládìgbòlù tí wọ́n ṣojú gbogbo àwọn ọmọ bá ń dúdà wà yìí, ẹ jẹ́ kí bàbá náà máa bọ̀. Bákan náà ni Ọ̀ràngún tí Òkèlá, kábíyèsí o, tó fi mọ́ ọ̀jọ̀gbọ́n Akin Àlàó. Gbogbo wọn ọ̀nà.
Ayọ̀ Ladigbolu, we'll be expecting you here, sir, for your tribute. Professor Akin Alao, please come forward, sir.
Àti ọmọọba Adélékè Adéyẹmí. Wọ́n ní kí gbogbo wa máa bọ̀ lẹ́ẹ̀kan náà ká wá sọ̀rọ̀ ṣókíṣókí nípa Akin Àlàó.
What's all this?
Prince Akin, wọ́n ní ká wá sọ̀rọ̀.
Aláṣẹ àwọn kankan òòṣà, ọba tí fọba jẹ, ọba tí gbàdọ̀bálẹ̀ ọba, ọba tí fún ọba ládé, ọba tí kọ́lé fọba ẹgbẹ́.
Kò bá já ọwọ́ lè tó bẹ̀rẹ̀. Mákindé wọ́n ṣe ṣe ojú wọn lọ́nà òun. Òjé ni ẹ́. Mákindé òjé ọmọ aláàtúwẹ̀ bí òjò mú kí ẹ kí ẹ òjé nìyẹn. Ẹ kú ara fẹ́ra kù ọba Aláìwọlá. Àtọ̀dá. Ọláyíwọlá mi ìrọ̀rùn eré. Ọláyíwọlá mi ìrọ̀rùn eré. Àtọ̀dá Lámìdí ìrọ̀rùn eré. Nítorí méje là kọ́mọlú kú ewu. Láyíwọlá àní nítorí méje là kọ́mọlú kú ewu. Yìí láti rí kó yìí kan tí rí wẹ̀wù ẹ̀jẹ̀. Ìgbókùn tó ti rí yóò gbé. Egungun tiri wẹ̀kú, ìwọ tiri pẹja. Ọkà bàbá tiri mọ́lọ́kọ lójú. Ọ̀dọ́mọdé tí ó bá gbàjẹ́ títiri lóò tiri. Òkè tó tiri tí ó wò lọ́pẹ̀ lálàáfíà ààyè. Àtọ̀dá ikú bàbá èyí ó gbomi lójú wa. Ọ̀làwọlá láàmì yìí ó pọpẹ́ lára wa. Àwọn òbí bí mu sí Àyìndé wá sí ìwà arábá ń bí. Yàtọ̀ sí kò ó báyẹ̀kùn jẹ́ náírà tí mo jẹ. Bàbá lọ́lá ìwọlá Lámìdí ní jẹ́ faraba ń bí. Ikú ni ẹ tí kìíní kò lè ṣe. Àtọ̀dá àgbẹ̀ yìí kò yé mi. Àbí Akíntúrẹ́lẹ́. Ìmọ̀ṣẹ́ wa láìwọlá dára lẹ́ o. Ìmọ̀ṣẹ́ wa nílẹ̀ Yorùbá arábá bí. Ikú ọ̀la ìwọ lálá ní ìdí àtọ̀dá òkú o. Iṣẹ́ làtọ̀dá máa ń pa òdà o. Ọgbà rere wọ̀lú. Àkọ́bí ẹ̀dẹ̀ mi ọ̀la ní ìdí àìwọ̀lá. Ọláyíwọlá òkú ọba Adéyẹmí. Iṣẹ́ làkọ̀dá máa pápọ̀dà bàbá mi. Ọmọ kúrò lẹ́kùú. Ọláyíwọlá láàmì ìdí àtọ̀dá ń gbé. Àdúpẹ́ Ọlọ́run ọba láìwọlá lójú ayé, ó sì tún rí kí ìyàwó olú arábá ń bí. Gbogbo olú Ọ̀yọ́ ẹ̀kú ara fẹ́ra kú ọba Láyíwọlá, gbogbo ọmọ Yorùbá ní lápapọ̀. Ibi yòówù tẹ́ lè wà tẹ́ máa ń gbé. Ìjẹ́nílẹ̀ ìjẹ́nílọ́pọ̀ ni ìjẹ́ní ìlú òyìnbó. Ẹ̀kú ara fẹ́ra kú ọba Láyíwọlá Àtàndá mi láàyè yìí o. Láyíwọlá láti ọba Adéyẹmí. Mo kí ẹ kí ẹ ọmọ ẹni rere. Láyíwọlá láti ọba Adéyẹmí. Akí ẹ kí ẹ ọmọ ẹni rere. Ṣèyí Mákindé ọmọ olóòkú àkọ́kọ́, His Excellency, mo kí yín. Ọmọ kú àdúró tí gbogbo ẹbí àdúrà ẹ ti gbà o. Ẹni tó sọ fún ọ̀sẹ̀ o kò dàbí ẹni iṣẹ́ ìdílé mi. Ọláyíwọlá máa ti sọ̀rọ̀ lójú ayé. Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé,
Ṣèyí Mákindé.
Ṣèyí Mákindé,
Ṣèyí Mákindé.
Ó ṣe tó yẹ kó ṣe o.
Ṣèyí Mákindé.
Lójú Ọláyíwọlá lẹ́yìn ọ̀mọ̀dá. Ó ṣe tó yẹ kó ṣe.
Ṣèyí Mákindé.
His Excellency, adúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ṣèyí Mákindé.
Adúpẹ́ lọ́wọ́ ẹ̀ o.
Ṣèyí Mákindé.
Ó ṣojúṣe Ọláyíwọlá láàmì.
Ṣèyí Mákindé.
Ṣèyí ẹ̀kejì yẹn ìrọ̀rùn ló bá dé àyìnlé wá sí torí láyé ọ̀la. Ẹ̀kejì yẹn ìrọ̀rùn ló bá dé Ṣèyí ọmọ Mákindé mi ò torí láyé ọ̀la. Ṣèyí Mákindé,
Ṣèyí Mákindé.
Ṣèyí Mákindé,
Ṣèyí Mákindé.
Ó gbé kíra fún ẹ.
Ṣèyí Mákindé.
Ó gbé dàsákì fún ẹ.
Ṣèyí Mákindé.
Ṣèyí ó gbé kíra fún ẹ o.
Ṣèyí Mákindé.
Mo gbé dàsákì fún ẹ.
Ṣèyí Mákindé.
Ọmọ alájò àní mo gbé kíra fún ẹ.
Ṣèyí Mákindé.
Mo gbé kíra fún ẹ o.
Ṣèyí Mákindé.
Mo gbé kíra fún ẹ o.
Ṣèyí Mákindé.
Mo gbé kíra fún ẹ o.
Ṣèyí Mákindé.
Tó bá jẹ́ pé torí àtọ̀dá, ó tó bẹ́ẹ̀ ṣe mo gbé kíra fún ẹ.
Ṣèyí Mákindé.
Ẹkùn tí yóò bá jọ fún. Aláta ẹkùn tí yóò bá jọ fún. Ẹni kábọ̀ olókìní ìwájà tiẹ̀ káwọ́.
Aláta ẹkùn tí yóò bá jọ fún.
Your Excellency, èyí ọmọ Mákindé, aláta ẹkùn tí yóò bá jọ fún. Aláta ẹkùn tí yóò bá jọ fún. Ẹni kábọ̀ olókìní ìwájà tiẹ̀ káwọ́. Aláta ẹkùn tí yóò bá jọ fún. Ṣèyí Mákindé o,
Ṣèyí Mákindé o,
Ṣèyí Mákindé o.
Ṣèyí Mákindé o,
Òun ṣáà ní jí mọ̀nà.
Ṣèyí Mákindé o,
Òun ṣáà ní jí mọ̀nà.
Ṣèyí Mákindé o,
Ṣèyí àwọn kíra fún ẹ.
Ṣèyí Mákindé o,
Mo gbé dàsákì fún ẹ o.
Ṣèyí Mákindé o,
Mo gbé dàsákì fún ẹ.
Ṣèyí Mákindé o,
Òun ṣáà ní jí mọ̀nà.
Ṣèyí Mákindé o,
Òun ṣáà ní jí mọ̀nà.
Ṣèyí
Ní ìyẹ́ gbogbo ilé ló ní ìyẹ́ o. Mo máa kú àìkú òtì. Mo máa kú àìkú òtì. Ẹni bá ṣe ká orúkọ ń ṣe o. Ẹ̀jẹ̀ mú lórí ṣe.
The letters of admission to his office and he will pay. That's our king. That's our father. That's our friend. That's our monarch. So today, all we can say is that the whole world should join us in seeking the face of God for a most suitable person to occupy the exalted throne of the Alaafin, which has been vacated by His Imperial Majesty Ikú Bàbá Yèyé Ọba Dr. Lamidi Ọláyíwọlá Àtàndá Adéyẹmí. There is one more song, actually two, that I want to sing as part of my tribute. And you will just permit me, I think I have 2 minutes, I assumed I had more. Láyíwọlá ṣe bẹbẹ, ìlú dùn ayé rójú. Aláàfin ṣe bẹbẹ, ìlú dùn ayé rójú. Láyíwọlá ṣe bẹbẹ, ìlú dùn ayé rójú. Aláàfin ṣe bẹbẹ, ìlú dùn ayé rójú. Ọba wa ṣàṣe 50, ayé gbọ́. Aláàfin ṣàṣe 50, ta ni ò mọ̀ páyé ọba dùn? Pápá tó kàn sí là ń dunnú sí. Láyíwọlá ti ṣe bẹbẹ, ìlú dùn ayé rójú.
5 o'clock every Saturday and Sunday, then we jog round the town. It became a culture that every household would wake their children to join us to run around the town for 2 or 3 hours. If you do well in school, you will give us a gift. If we didn't do well, you will scold us. We do many travels. We did all things together. We love you, Daddy. Thank you so much. God bless you. Thank you.
Somewhere.
Ọrùn lẹ̀kẹ̀. I recognize everybody.
He was a wonderful man.
On behalf of my governor and the government of Oyo State and the people of Oyo town,
He was a great man. He was a blessing to us. He did everything. He loves us. He gave us every opportunity. He is a man that loved peace.
I say thank you.
He loved culture. He loved tradition.
Thank you for coming.
He believed in Yoruba and he believed in Nigeria.
A pè yín, ẹ jẹ́ wa.
He's a gift to Yoruba nation and he's a gift to Nigeria.
Ọlọ́run ò ní dójú tì yín. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ọdún á jìnnà síra wọn.
For the 83 years old that he spent, we learned so much.
Ọlọ́run ò ní ṣe tẹ̀lé o. Ẹ ṣé púpọ̀ o.
What can we say than to tell God to grant him eternal rest?
Ẹ ṣé púpọ̀. We wish all of you safe journey.
Thank you.
Ṣèyí ọmọ Mákindé ti Ṣèyí o.
Ṣèyí Mákindé.
What, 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 what?
Ó ṣe yóò lójú tẹ ẹlẹ́gbọ̀n.
Gómìnà wa ni wọ́n.
Orí ṣe ṣẹ́rí ṣe bí. Omi lórí Olúwa ṣẹ́rí ṣe bí. Omi lórí Olúwa o. Ìlérí o ṣèyí mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. 4 by 4. Mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ayọ̀ mi. Mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ ayọ̀ mi.
Jàǹkànjàǹkàn tí ẹ wá síbí ilé ní fún ayẹyẹ ìkẹyìn bàbá wa Kábíyèsí Ọba Lámídì Adéyẹmí the Third. Ẹ mo kí gbogbo ẹ̀yin tí a jọ ń ṣe ìjọba
Tẹ́ wà ńbí lénìí, mo kí yín o. Mo kí gbogbo orí adé ọrùn ìlẹ̀kẹ̀ tí wọ́n wà ńbí lénìí, mo kí yín. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olóyè bàbá náà, mo kí yín. Gbogbo ẹ̀yin Ọ̀yọ́mèsì, mo kí yín. Ẹ̀yin ìgbìmọ̀ aṣòfin tìpínlẹ̀ Ọ̀yọ́, speaker àti gbogbo honourables tẹ́ wà ńbí, especially mo kí minority leader náà o, torí pé èèyàn mi ni. Mo kí yín. Ẹ gbogbo ẹ̀yin ilé ìgbìmọ̀, ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, House of Reps, tẹ́ wà ńbí, through Skimeh, mo kí gbogbo yín náà. Ẹ̀yin distinguished senators tẹ́ wà ńbí, mo kí ẹ̀yin náà. Mo kí igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo kí ẹni tó wá ṣojú gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, deputy governor Ọ̀ṣun, mo kí yín. Mo kí brother mi náà, ẹni tó ń díje nínú ẹgbẹ́ wa láti jẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Adeleke, mo kí yín o. Mo kí ajagunfẹ̀yìntì tí wọ́n ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀. Impactful life. Màá share one or two things pẹ̀lú wa ní relationship tí mo share pẹ̀lú kábíyèsí. Àwọn èèyàn lè máa feel pé bóyá kábíyèsí àti Ṣèyí wọ́n ń jà nígbà kan, kò rí bẹ́ẹ̀. Ní 2015 tí mo jáde pé mo fẹ́ jẹ governor, everywhere tí mò ń lọ, wọ́n á jó lọ, mò ń wẹ̀yìn ẹni wọ́n ń ṣe fún mi. Wọ́n ní kò séwu, kò séwu lóko àfi gìrìrì àparò. Ṣùgbọ́n ìgbà tí election yẹn dé tó lọ, mo rí pé ewu wà lóko Lóńgẹ́. Wá bá kábíyèsí. Kábíyèsí ní Ṣèyí, kíní yìí kò lè ṣeé ṣe. Wọ́n dẹ̀ sọ ìdí fún mi. Wọ́n ní structure ni, o ò ní structure. Tí mo bá sọ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ ní Ṣakí ńsìn, ẹ jẹ́ ká wá information nípa kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ìwọ náà ni wàá dìde ní iwájú mi ńsìn, wàá sáré lọ sí Ṣakí, wàá lọ find out, wàá tún padà wá pé nǹkan báyìí báyìí ló ń ṣẹlẹ̀. Pé láti ṣe governor kò possible tó o bá ní structure, tó o láwọn tó o trust, tó o lè pè wípé bóyá Ṣakí ni o, Ìgbẹ́tì ni o, Ìwérelé ni o, láti sọ fún ẹ pé kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ tí wọ́n á dẹ̀ sọ tòótọ́ fún ẹ. Ẹ mo ní bàbá, well, a ti wà nínú odò náà lélẹ́yìí, a lè máa ká òtútù. And when the election came, I lost. Ṣùgbọ́n ó wà nínú àkọọ́lẹ̀ and my own record pé lára èèyàn kan, méjì, mẹ́ta tí wọ́n sọ òdodo ọ̀rọ̀ fún mi, kábíyèsí jẹ́ kan nínú wọn. Lẹ́nu ìgbà tí Ọlọ́run gbàdúrà mi tí mo di gómìnà, alẹ́ ọjọ́ kan náà mo wá bá bàbá fún advice. Bàbá wa sọ ìtàn fún mi pé báyìí, eléyìí bó ṣe wà ńbí nìyẹn, eléyìí bó ṣe wà ńbẹ̀ yẹn nìyẹn. Mo wá ní bàbá, báwo lẹ ṣe mọ gbogbo ìtàn yìí?
Bàbá ní o mọ ìjọ tí mo ti wà lórí àga yìí tí mo ti di kábíyèsí, pé mo tó bá jẹ́ ọ̀bọ lẹ́sùn mọ́ ìta bẹ̀yẹn táwọn èèyàn ń wọlé tí wọ́n ń jáde tí wọ́n ń wọlé, pé ọ̀bọ gan á mọ àwọn èèyàn gidi àti nǹkan tí wọ́n wá ń ṣe. Pé so ẹ̀sùn àwọn mọ́lẹ̀ mọ́ ààfin níbí for almost 50 something years, ẹ wá ní pé báwo ni mo ṣe mọ nǹkan tí ó ń lọ. Encyclopedia history àti culture wa nílẹ̀ Yorùbá ló lọ yìí. So lẹ́nìí, I can only say pé gbogbo ẹ̀yin èèyàn mi ní ìlú Ọ̀yọ́ àti nípínlẹ̀ Ọ̀yọ́, yes, we lost a man, a king tí ó jẹ́ pé wọ́n wà irreplaceable, ṣùgbọ́n a ń láti gbà wípé kò sí kẹta lè bá Ọlọ́run fà. For Kábíyèsí's life, a rí ẹni tí ó rí àánú Ọlọ́run gbà, because it is not easy to spend more than 50 years, half a century lórí ìtẹ́ bàbá wọn, àfi ẹni tọ́lọ́run bá yọ́nú sí. Select a new Aláàfin will not be beyond the declaration lórí throne yẹn. I've seen people tí wọ́n wá bá mi, ẹ wọ́n ní the first Aláàfin bí ọmọ 13 àbí kìíní ni ó bí, àwọn méjì péré ni wọ́n recognize. So this is an opportunity to bring in the others, and I ask them a simple question: is it in the declaration? Ẹ̀wọ̀n ló wà nínú declaration kan tí wọ́n kọ́kọ́ fẹ́ gbé wá, ṣùgbọ́n wọn ò sign ẹ̀. Ó dà tí wọn ò bá sign ẹ̀, declaration tí wọ́n sign òun ni àá fi yan Aláàfin tuntun. So on behalf of the government and the people of Oyo State, mo fẹ́ kí gbogbo wa pé a kú ẹ̀yìn bàbá. Ní event tí mo lọ láàárọ̀ yìí, tí mo wà lórí rédíò àti tẹlifíṣàn, wọ́n béèrè lọ́wọ́ mi pé à Ṣèyí ẹ ó ti gbẹ̀yìn Olúbàdàn, ó gbẹ̀yìn Ṣọ̀ún, ó tún gbẹ̀yìn Aláàfin. Mo ní ṣáwọn lẹ fẹ́ kí wọ́n gbẹ̀yìn mi ni? Ẹ gbogbo wa ni àgbẹ̀yìn arúgbó wa, á dẹ̀ ṣe ẹ̀yẹ tó tọ́ àti tó yẹ fún gbogbo àwọn arúgbó wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Enjoy yourself and God bless you all.
Máyégún in general ló kù. Ẹ̀gbọ́n tí gómìnà sọ, wọ́n ní enjoy yourself. Tọ́ ẹ jẹ́ kí èmi náà wọ́n dágbére, ìwọ náà dágbére.
Adéyẹ bọ̀bọ̀.
Wọ́n ní wájú iṣẹ́.